Àmín.
Amen.
Àmín.
Amen.
Àmín.
Amen.
Bàbá wa tí ń bẹ lọ́run.
Our Heavenly Father,
Ọlọ́run ayérayé.
Everlasting God,
Olólùfẹ́ gbogbo ènìyàn.
The beloved of mankind,
Aláàánú àti olùrànlọ́wọ́.
And our helper and assistant, the supporter of everyone.
Alátìlẹ́yìn gbogbo ènìyàn. Àwa ti dé láàárọ̀ yìí.
We have come this morning.
A dúpẹ́ fún tó ṣe.
We thank you for what you've done.
A dúpẹ́ fún tó ṣe láàárọ̀ yìí.
We thank you for what you are going to do this morning.
Àwọn ọmọ rẹ ti dé.
Your children have come.
Bàbá, jẹ́ kílẹ̀kùn ṣí.
Father, let doors be open.
Ilẹ̀kùn àánú àti ilẹ̀kùn ayọ̀.
Doors of mercy and doors of joy.
Ti ṣẹ́gun àti gbéga.
Victory and elevation.
Bàbá, ẹ ṣílẹ̀kùn fún olúkúlùkù lórúkọ Jésù.
Open doors for everyone, in Jesus' name.
Gbogbo ilẹ̀kùn tán tì mọ́ àwọn ọmọ yín.
All the doors that have been shut against your children, that have been shut against your goodness, that have been shut against your glory and your success, that have been shut against your children elevation.
Tán tì mọ́ oríire tẹ̀yìn fúnra yín. Tán tì mọ́ ògo àtàṣeyọrí yín. Tán tì mọ́ gbéga ọmọ yín. Lónìí, ilẹ̀kùn àánú yìí, ilẹ̀kùn àlàáfíà yìí, ilẹ̀kùn gbéga yìí, ó yá kó ṣí fún yín lórúkọ Jésù.
Today, these doors of mercy, doors of sandals, doors of elevation, open for you in Jesus' name.
Ọlọ́run, mo gbàdúrà.
Lord, I pray.
Ẹ pin ọ̀tá nípa láàárọ̀ yìí.
Come and end the effort of the enemy.
Ẹ bà iṣẹ́ ọ̀tá jẹ́ lórí wa.
Destroy the works of the enemy.
Gbogbo àwọn tó ń bínú wa.
Those that hating us.
Ọ̀tá tó kéré àti ilé tó dàgbà.
The one that is small and old.
Tinú ilé àti tìta.
The household and outside.
Tàdúgbò àti tìlú.
The neighborhood and from the town.
Lónìí, ẹ tẹríba.
Oh Lord, bow down today.
Ẹ tẹríba fáwọn èèyàn lórúkọ Jésù.
Bow down for these people in Jesus' name.
Ògo ni forúkọ yín.
Glory be to your name.
Torí pé ẹgbẹ̀rún lórúkọ Jésù Olúwa wa.
Because we pray in Jesus' name, our Lord.
Ẹ jẹ́ ká jókòó.
Let us be seated.
Mo kí wa káàbọ̀ sí wákàtí ìràpadà ti ọ̀sẹ̀ yìí.
I welcome you all to the hours of redemption of this week.
Mo kí yín kú oríire láàárọ̀ yìí.
I congratulate you this morning.
Láàárọ̀ yìí, mo fẹ́ bá yín sọ̀rọ̀ lórí agbára tí ọ̀tá ń lò lórí àwọn ọmọ Ọlọ́run.
This morning, I want to talk to you against the power of the devil against the children of God.
Agbára tí ọ̀tá ń lò lórí àwọn ọmọ Ọlọ́run.
The power of the enemies against the children of God.
Mo fẹ́ kó mọ̀ pé agbára Ọlọ́run dájú
I want you to know that the power of God is so certain over individuals, the one that God created and God molded, the one God wants, and those that God has chosen.
lórí gbogbo ènìyàn. Àwọn tí Ọlọ́run dá, àwọn tí Ọlọ́run mọ̀, àwọn tí Ọlọ́run fẹ́, àti àwọn tí Ọlọ́run yàn fẹ́. Bákan náà lèṣù máa ń ta bíábíà.
Likewise, the devil do the same thing.
Ó máa ń lo agbára kéékèèké.
Use the small powers and the belittled powers.
Àwọn agbára tí ò tó nǹkan. Ṣùgbọ́n tí bá ń lò lórí ọmọ Ọlọ́run,
Which is using upon the children of God.
Ọlọ́run ò fẹ́ kó rí bẹ́ẹ̀.
God don't want it to be like that.
Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà, àwọn ọmọ Ọlọ́run máa ń fẹ́ kó rí bẹ́ẹ̀.
But at times, children of God want it to be so.
Agbára tọ́tá ń lò lórí rẹ,
The power of the enemies over you is a certain problem with you.
ó ní ogun kan tí ń bọ́ ọjà tí ń bọ́ yí. Ó ń lẹ̀mí ogun kan tó wà pẹ̀lú ẹ láti ẹjọ́ yìí.
Is the spirit of problem with you since all these days.
Ó lé lé lé, kò lọ.
You pursue, you are not seen.
Ó ti gbìyànjú, ó ti sáré.
You strive and strive.
Ó ti gbàdúrà.
You've prayed.
Iṣẹ́ rẹ̀ ò tí ì bàjẹ́.
The works hasn't been destroyed.
Ṣùgbọ́n láàárọ̀ yìí ó bàjẹ́.
But this morning shall be destroyed.
Sọmọ Ọlọ́run ni ọ́?
Are you a child of God?
Ǹjẹ́ agbára èṣù yọ ká ọmọ Ọlọ́run bí?
And does this power supposed to render the children of God powerless?
Ó dá wa lójú pé èṣù máa ń dán ọmọ Ọlọ́run wò.
We are quite sure that the devil tempts the children of God and using to tempt and tempts their belief,
Ó máa ń fi ẹ̀ṣẹ̀ dán wọn wò. Ó máa ń dán gbàgbọ́ wọn wò. Ó máa ń dán nǹkan tó yẹ kán jẹ́ àti tó yẹ kán dà. Ó máa ń dán wò.
tempts their success.
Ṣùgbọ́n èṣù ò gbọ́dọ̀ lágbára lórí wa.
But devil supposed not to have power over us.
Ìhà tẹ̀sù wa ti lágbára lórí rẹ,
And the side of the devil
òun la fẹ́ gbàdúrà fún lẹ́yìn.
we want to pray against.
Tá a bá rí ìhàkíhà tẹ̀sù lágbára lórí rẹ,
If you see any side the devil is powerful, that's using his kingdom against you, using his power against you, today shall be destroyed in Jesus' name.
tó ti ń lo ìjọba lórí rẹ, tó ti ń lo agbára lórí rẹ, lónìí yóò bàjẹ́ láàárọ̀ yìí lórúkọ Jésù. Lẹ́nìí, màá bá sọ̀rọ̀ nínú orin Dáfídì.
I want to talk to you in the book of Psalm.
Agbára tí èṣù ń lò lórí àwọn ọmọ Ọlọ́run.
The power of the devil over the children of God.
Ọmọ Ọlọ́run ẹni tí Ọlọ́run dá.
The love of God that God created.
Ọmọ Ọlọ́run ẹni tí Ọlọ́run yàn.
The child of God, the one that has been chosen.
Ọmọ Ọlọ́run ẹni tí Ọlọ́run pè.
The God, one God called.
Ọmọ Ọlọ́run ẹni tí Ọlọ́run fẹ́.
The one that God loves.
Ẹni tí Ọlọ́run ṣàyàn.
The one God has selected to be chosen.
Mo fẹ́ kó mọ̀ pé o jẹ́ ọ̀kan nínú wọn.
I want you to know that you are part of them.
Ṣùgbọ́n tí èṣù bá ń lo agbára lórí rẹ,
But if the devil is using his power over you, if the enemy is using power over children, over your husband or your wife,
tọ́tà ń lo agbára lórí ọmọ rẹ, tó ń lò lórí ìyàwó tàbọ́kọ, A fẹ́ túṣẹ́ wọn wò lénìí.
We want to reveal their work.
Iṣẹ́ wọn ó dẹ̀ bàjẹ́ lórúkọ Jésù.
And their work shall be destroyed in Jesus' name.
Gbogbo bí èṣù tí ń lo agbára lórí rẹ.
Where the devil is using the power over you, over your eating, to be elevated, they did not allow you to meet any benefactor.
Lórí àti jẹ àti mu. Àti dìde àti jẹ́yàn. Wọn ò jẹ́ ó bólóore pàdé. Ọ̀tá máa ń sọ olóore èèyàn di ọ̀tá èèyàn.
And the enemies turn the benefactor to become an enemy.
Ọ̀tá máa ń sọ ọmọ di ọ̀tá àwọn òbí ẹ̀.
And the devil used the children to be against their parents.
Wọ́n máa ń lo àwòrán ènìyàn láti tako olóore ẹni.
Using someone's image to be in antagonism with the benefactor.
Gbogbo ọ̀nà tó sùn wá ń gbà.
All the ways of the devil over you and your husband, God will destroy it today.
Nítorí rẹ, nítorí ọkọ rẹ. Ọlọ́run ó bàjẹ́ lénìí. Ó ṣàmì.
You are not saying amen.
Ọlọ́run ó ba iṣẹ́ èṣù jẹ́ lórí ẹ̀ lẹ́nu.
It shall be destroyed over you.
Ta lọ̀tá?
Who is the enemy?
Ọ̀tá lẹni tí ó fẹ́ kó ṣe rere.
Enemy don't want you to succeed.
Kò fẹ́ kó jẹ́yàn, kò fẹ́ kó làlùyọ.
Don't want you to turn to goodness.
Kò fẹ́ kó gòkè, kò fẹ́ kó bó ṣe wà lọ.
Don't want you to excel and escalate.
Ọ̀tá lẹ́nìkan tí ń bínú rẹ láì nídìí.
The enemy is the one who is waging war against you without any reason.
Ọ̀tá lẹ́nìkan tí ń bínú rẹ nítorí pé o ti ń ga.
Because you are going higher.
Ọ̀tá kan ló dìde pé òní òun ní jẹ́ ọ̀gá.
A certain enemy stood that you will not be elevated.
Ta lọ̀tá?
Who is the enemy?
Wọ́n máa ń ta fàṣẹ àlàáfíà èèyàn.
They shot arrows to someone's sound health.
Wọ́n máa ń darí nù mọ́ èèyàn lọ́wọ́.
And they make the marriage to be destabilized.
Wọ́n máa ń rán ìjì sí yàn.
They send storm to some people.
Ta lọ̀tá?
Who is the enemy?
Ọ̀tá lẹni náà tí ń bínú ògo rẹ.
The enemy is that person that is waging war against your glory.
Tí ń sọ pé òní jẹ́ orógolo.
They say you will not never use your glory.
Ta lọ̀tá?
Who is the enemy?
Ọ̀tá lẹni náà tó mú bí ọ̀rẹ́ tí wọ́n ń ṣe bí sí ọ.
The enemy is someone that you has taken as friend and is doing evil with you.
Nínú ìgbìmọ̀ òkùnkùn lọ́run lọ́run.
In the kingdom of darkness is the enemy.
Ọ̀tá ni o. Amẹ́jọ ẹ lọ nínú ìgbìmọ̀
And he's going to take your matter to the kingdom of darkness.
Wọ́n á wá mọ yọ ẹ lẹ́nu, yọ ọmọ ẹ lẹ́nu.
They will be tormenting you, tormenting your children.
Ta lọ̀tá?
Who is the enemy?
Ọ̀tá ló jẹ́ orówó tọ́ ọmọ tí òjò jèrè rẹ̀.
Enemy allow you to send your children to school, you never make a profit of it.
Agídí ló fi tọ́ ọmọ, ṣùgbọ́n gbọ́ ọmọ yóò jánà, kò tún jánà.
And at last, it did not go further.
Mo fẹ́ kó o dá sí ọ̀tá mọ̀.
I want you to identify the works of the enemy.
Ibi kíkà yìí ó lè yé yín dáadáa.
This place you're supposed to understand very well.
Ọ̀tá máa ń bínú èèyàn.
And the enemies wage war against someone.
Inú ọ̀tá ìdùn sí yàn.
And will never be happy with someone.
Ọ̀tá ò fẹ́ kó gun mọ́tò.
We don't allow you to ride a car.
Ọ̀tá ò fẹ́ kó gbẹ́rù lórí.
Don't want allow you to succeed.
Ọ̀tá ò fẹ́ kó nílé kó kọ́lé.
Don't allow you to build house.
Ọ̀tá lẹ́nìkan náà tó jẹ́ òralẹ̀ tí òjò lè kọ́.
And the enemy is someone that allow you to buy a land, you not build it.
Ọ̀tá lẹni náà.
And the enemy is someone you buy a land and it was taken away from you.
Ó ralẹ̀. Wọ́n tún gbà mọ́ ọ lọ́wọ́. Iṣẹ́ ọ̀tá ni.
This is the work of the enemy.
Ọ̀tá lẹni náà.
The enemy is someone.
Ìyàwó ọmọ rẹ tó gbọ́ ọmọ ẹ mọ́ ọ lọ́wọ́.
And your daughter-in-law snatch your child away from you.
Kò jẹ́ kó rójú tiẹ̀ mọ́.
Did not allow you to see him again.
Ọkọ ọmọ rẹ tó gbọ́ ọmọ rẹ mọ́ ọ lọ́wọ́.
And the son-in-law snatch away your daughter.
Kò jẹ́ kó rójú ọmọ rẹ mọ́.
He did not allow you to see your daughter any longer.
Ọ̀tá máa ń pààlà sáàrin bàbá àtọmọ.
And the enemy is a boundary between the son and a father.
Ó fẹ́ fìyà jẹ bàbá ni o.
Want to torment the father.
Níbikíbi tọ́tà bá wá gbà.
Wherever the enemies may be, God shall reveal the secrets.
Olúwo tó àṣírí ẹ̀ lẹ́nu. Orin Dáfídì.
The book of Psalm
Orí 63, 63.
63.
Orin Dáfídì orí 63.
Psalm 63, verse 1.
Ìwọ wo ẹsẹ̀ kìíní bẹ̀. Ọlọ́run, gbọ́ mi nínú àròyé mi. Níbòmí inú Bíbélì ò nínú àdúrà mi.
O God, thou art my God, early seek my soul and answer my prayer.
Dáfídì ò ṣẹ̀ṣẹ̀ máa gbàdúrà.
And David don't pray like this.
Ìwọ náà ti ń gbàdúrà tipẹ́.
You've been praying for long, but
Ṣùgbọ́n o ní láti rán Ọlọ́run létí láàárọ̀ pé kó gbọ́ àròyé rẹ, kó gbọ́ ẹ̀bẹ̀ àdúrà rẹ.
you must remember God that God should hear your pleas and supplications
Lórí ogun tó le fún ọ, tó le fún ọmọ rẹ.
on the problem that is so difficult for you and your children.
Lórí agbára ọ̀tá.
Over the power of the enemy.
Lórí iṣẹ́ tọ́tá ń ṣe lórí rẹ.
Over the works of the enemies on you.
Lórí iṣẹ́ rẹ.
Over your work, your going and coming in.
Ìjáde àtiwọlé rẹ. Ọ̀tá máa ń ṣiṣẹ́.
And enemies work.
Lónìí iṣẹ́ wọn ó bàjẹ́.
Today their work shall be destroyed.
Dáfídì ló ń gbàdúrà yìí.
David was praying and was a prayer warrior, Was a warlord and the lovers of man.
Aládùúrà Dáfídì. Jagunjagun Dáfídì. Ọ̀rẹ́ ènìyàn Dáfídì. Àwọn ọ̀tá pọ̀ fún un.
Enemies surrounded you.
Gbogbo bí ọ̀tá ti yí ọ ká, yí ọmọ rẹ ká.
Where the enemy surrounded you and your children and surrounded your glory and your work.
Yí ògo àti iṣẹ́ rẹ ká. Olúwo gbàgbára lọ́wọ́ wọn lórúkọ Jésù.
God is going to render them powerless.
Gbogbo ọ̀nà tọ́tá ń lò lórí rẹ.
All the ways of the enemies on you and shall be destroyed.
Iṣẹ́ ọ̀tá bàjẹ́ o. Ilẹ̀kùn ó ṣí.
Doors will be open.
Àánú ó sọ̀rọ̀.
Mercy will speak.
Ó ti wá bí lẹ́nìí.
You have come to here today.
A fẹ́ lo agbára lórí àwọn tó ń lo agbára lé wa lórí.
We want to use the power on those that are using Power against you.
Àwọn tó ń sọ pé àní lọ.
Those that said that you will not go.
Àwọn tó ń sọ pé kò tí ì kàn wá.
That said we are not the next one.
Àwọn tó ń jẹ gàba lé wa lórí tó ń dẹ̀ fi àjẹ wá.
Those that are bragging on you and make us to be in affliction.
Wọ́n ń rẹ́ wa jẹ, wọ́n tún fẹ́ yìí sí wa.
And they are still loving with us and tormenting us.
Ẹ̀tọ́ wa wọ́n ń gbà mọ́ tiwọn.
And snatching away our rights.
Wọ́n ń lo agbára ipò lórí rẹ.
Using the power of their position on you.
Agbára owó, agbára orúkọ wọ́n lò lórí rẹ.
And the power of name and fame they are using on you.
Wọ́n ní kí ló fẹ́ ṣe?
What do you want to do?
Lónìí, Ọlọ́run ó jà fún ọ lórúkọ Jésù.
Today, God will avenge for you in Jesus' name.
Ọlọ́run, gbóhùn ẹ̀bẹ̀ mi.
Oh God, answer my prayer.
Gbóhùn àdúrà mi.
Answer my prayer.
Gbọ́ àròyé mi.
Answer my supplication.
Pa ẹ̀mí mi mọ́ lọ́wọ́ ẹ̀rù ọ̀tá mi.
Keep my soul from the secrets of the wicked one.
Ọ̀tá tó ń yọ mí lẹ́nu, tó ń pọ́n mi lójú, tó ń ní mi lára.
Enemies afflicting me, tormenting me.
Ọ̀tá mi tó súnmọ́ mi àtẹlẹ́ tó jìnnà.
And the one who is near and far.
Ọ̀tá Dáfídì jìnnà mí o.
The enemies of the David is quite far.
Ó pè ní ọ̀tá ni.
He said that enemy.
Wọ́n pọ̀ jáǹtìrẹrẹ.
They were so numerous.
Iṣẹ́ wọn mò ń rí.
Their works I'm seeing.
Mi ò dá wọn mọ̀.
I cannot recognize them.
Nígbà tá a bá ń sọ nípa ọ̀tá mi.
When we are saying concerning our enemies, the enemies that you see, the one that you see and doing his work, their power shall be dead on you.
Ọ̀tá tó mọ̀ tó rí ni. Eléyìí tó rí tó ń rí sí ọwọ́ rẹ̀. Agbára wọn yóò dòkú lónìí lórí rẹ̀. Dáfídì ń gbàdúrà nítorí pásìkò tí ń lọ ọmọ lọ́wọ́.
David was praying because the time was going.
Ọlọ́jọ́ iwájú tó yẹ kó lòun òjò rí lò.
Has a future to use, but they are unable.
Ológo tó yẹ kó lòun òjògo rẹ̀ ò sọ̀rọ̀.
The glory supposed to use, they are not allowing him to use it.
Wọ́n lọ́mọ ológo lọ́mọ rẹ̀, ọmọ ológo ò ṣe kankan.
Say you are glorious one.
Àti ṣàṣeyọrí dógún.
To succeed is difficult.
Àti làlúyọ́ dógún.
To excel is difficult.
Ó ń ṣiṣẹ́ kò lákòjọ.
Doing work, there is nothing to write home about.
Ó ń ṣiṣẹ́ ilẹ̀kùn sí fún un.
The doors is not open.
Dáfídì wá ní ìwọ ni màá bá sọ̀rọ̀ lọ́run.
David said, I'm going to talk to you.
Ọ̀tá ń bẹ́ fún mi lóòótọ́.
Enemies are bound for me truly.
Ìkà dẹ̀ làwọn ọ̀tá.
And they are wicked.
Tó bá lájẹ́ nínú ilé yín, tó wà nínú ẹbí yín, wọ́n mọ táwọ́ sí ọ.
If you are of witchcraft in your household or in your relative, they are going to be shooting arrows.
Àwọn ọ̀tá tá à ń sọ.
The enemies you are saying, and the relatives that are not happy with you, say they are going to use power of relation on you.
Àwọn alájọbí tínú wọn ò dùn sí ọ. Wọ́n láwọn ó lu agbára àjọbí lórí rẹ. Ṣé bọ́lá ló dẹ́?
God has created you.
Ẹnìkan lòun ó lu agbára jùlọ lórí rẹ.
Someone says he's going to supersede you with his power. God has created you.
Wọ́n fẹjọ́ ọ̀tá sun Ọlọ́run lónìí.
You are going to make matters of enemies to God.
Ọlọ́run ó dẹ̀ gbìjẹ́jà.
And God is going to avenge for you.
Ẹni tọ́tà bá gbámú, kì í lè ronú jágara.
The one that the enemies has snatched, you will not be able to think straight.
Ẹni tẹ̀sù bá ń bá jà, á dàbí ẹni pé ònìkan lógún ń jà ní ayé ni.
The one that the devil is fighting against, it seems as if the one waging war in this world, and they are going to make him filthy.
Ó ń dàdọ̀tí sí lára. Táwọn èèyàn bá rí báyìí, nǹkan míì náà rí.
If people see him, they are going to see another thing entirely.
Wọn ò ní rẹ́wà rẹ̀.
They will never see his beauty.
Ìdọ̀tí tẹ̀sù dà sí lára náà mọ̀ wò.
Dirtiness in the life they will be seeing.
Ara sí ọ̀tá ni.
That is the part of the enemy.
Ara agbára tó tà ń lò ní.
And this is the power of the enemy.
Lónìí sí ọ̀tọ̀ bàjẹ́.
Today the enemies shall be destroyed with the power.
Ọ̀nà là fún gbogbo yín.
And the way shall be opened for you.
Ó gbọ́dọ̀ mọ wá bí kò mọ̀ mọ́ rí nǹkan kan.
You must not come and just go like that.
Ìyanu gbọ́dọ̀ mọ ṣẹlẹ̀.
And miracles supposed to follow.
Ìyanu tá a fojú rí yóò ṣẹ̀ láyé rẹ.
And the unseen miracle shall happen in your life.
Tí ó gbélé tá a fojú rí wá.
And it's going to bring the one that we have seen.
Dáfídì ó ti ń so, ó ti ń rẹ̀ ẹ́.
David was worried.
Ó ti wo wájú, ó ti wo ẹ̀yìn.
Look front and back.
Kò sọ̀rẹ́.
There was no friend.
Kò sálábàárò.
There is no one to do.
Kò sọmọ̀yá.
There is no relative.
Tógo rẹ̀ ò bá sọ̀rọ̀, ó ní ìyẹn òde èèyàn mọ́.
If your glory did not speak, you did not know anybody.
Tógo rẹ̀ bá sọ̀rọ̀, tó bá jábọ́, àwọn èèyàn padà lẹ́yìn rẹ̀.
If your glory speaks, people will derive from you.
Lónìí torí ẹ̀ ló ṣe gbàdúrà.
Today, that is why you are going to pray.
Káwọn tó fi Ọlọ́run lẹ̀.
For the enemies to forsake you.
Olúwa, mi ò lè dá wọn mú.
God, I cannot battle with them alone.
Agbára mi ò ká wọn.
My power is not sufficient.
Wá gbà mí lọ́wọ́ wọn.
Come and deliver me from them.
Níbo lọ̀tá ti wá gan-an?
Where is the source of the enemy?
Ọlọ́run dá gbogbo èèyàn sínú ayé.
God created everybody in this world.
Àwọn kan wá di ọ̀tá Ọlọ́run.
Some people now became the enemies of God.
Àwọn ọ̀tá Ọlọ́run náà di ẹni tí ń gbógun tọmọ Ọlọ́run.
The enemies of God are waging war against the children of God.
Àwọn náà ń gbógun tàdúrà rẹ̀.
They are the one waging war against your prayers.
Wọ́n ń gbógun ti àti dìde àti jẹ́ àti làlùyọ.
Waging war against your success and your exam.
Dáfídì ó jí lówùúrọ̀ kùtùkùtù.
David will wake up in the morning.
Yóò gbàdúrà.
He's going to pray.
Ojú kan ní ń bọ́ sí.
And just remain.
Lọ́sàn-án yóò gbàdúrà.
He's going to pray in the afternoon.
Ìrọ̀lẹ́ yóò gbàdúrà.
Evening is going to pray.
Alẹ́ yóò gbàdúrà.
Night is going to pray.
Yóò gbàdúrà lóru.
He's going to pray at the midnight.
Ó wá ní mo fẹ́ fẹjọ́ àwọn ọ̀tá sun Ọlọ́run.
I want to make my matters of the enemies to God.
Mi mọ̀ bóyá o ti sin lọ́n dé stage yẹn.
I don't know if you have worshipped God to that level.
Ṣé o ti gbàdúrà dé kórìíta?
Have you prayed to that stage?
Àwọn tó nǹkan tí ẹ̀jẹ̀ níláárí.
Those that did not allow me to succeed and make me to go begging.
Tó ń sọ mí dẹ́n tí ń tọrọ jẹ́ kiri. Tí mò ń ṣẹ̀sìn kiri.
I'm just doing everything.
Tí òwú mi ni mò ń jẹ.
I'm just eating what I don't want.
Máa fẹjọ́ yín sọ lọ́run.
I'll make your matters to God.
O gbọ́dọ̀ fẹjọ́ wọn sọ lọ́run o.
You must make the matters to God.
Ó wá kọ́kọ́ sọ fọlọ́run pé Olúwa, gbóhùn ẹ̀bẹ̀ mi o.
Now say, God, hear my voice.
Gbóhùn àròyé mi o.
Hear my prayer.
Gbóhùn àdúrà mi o.
Hear my prayers.
Ẹ̀mí mi yìí.
This my soul.
Ẹ̀rù ń ba nítorí àwọn ọ̀tá.
And because of the enemy, and you are just dreaming of death.
Ṣé lọ́n lálàá kúnjojúmọ́? Ikú ó padà lẹ́yìn ẹ lórúkọ Jésù.
Death will take away from you.
Gbogbo ìgbà ló lálàá kú sí yàrá
Every time you want to die in the dream, and the death will go back.
Ikú ó padà. Àlá ibi ò ní ṣẹ lórí rẹ.
And it will never come to pass.
Ìran bí ò ní ṣẹ lórí rẹ.
The vision of the evil will never come to pass.
Gbogbo àlá ìṣubú yóò dópin lórúkọ Jésù.
All the dreams of falling shall end today in Jesus' name.
Pa mímọ́ lọ́wọ́ ìmọ̀ ìkọ̀kọ̀ àwọn ènìyàn búburú.
From the secret counsels of the wicked.
Àwọn èèyàn búburú máa ń ṣe nǹkan kọ̀kọ̀.
The wicked do something in secret.
Tó bá wá rí tí wàhálà bá ṣẹ̀ lójú ayé.
He said there is problem in the world.
Iṣẹ́ kọ̀kọ̀ ni.
Is the secret works.
Àwọn èèyàn wo èèyàn búburú?
Who are the ones? The wicked ones.
Èèyàn búburú àtàjẹ́ àtúnṣe àtẹ̀mẹ̀rẹ̀.
The wicked ones.
Àtẹlẹbọlọ́gùn. Àtàwọn tí ń bínú ògo ẹ, ọ̀tá ni wọ́n.
Witches, wizard, and everything, they are your enemies.
Ó wá ní Olúwa.
Said Lord, you are the one that can preserve my life.
Ìwọ ló lè pa mí mọ́ o. Mi ò lẹ́lòmíì.
I don't have anybody.
Mo lọ wájú.
I go to the front, and the enemies are there.
Ọ̀tá wà ńbẹ̀. Mo padà sẹ́yìn.
I won't go back to the back.
Ọ̀tá wà ńbẹ̀.
Enemies are there.
Ẹgbẹ́ ọ̀tún, ẹgbẹ́ òsì.
Left or right.
Àwọn tó fara tì gán lè jọ́ta rẹ̀.
Those that support, they will let you down.
Ó wá ní Olúwa pa mí mọ́.
Oh Lord, preserve me.
Bọ́yọ̀tà rẹ̀ lọ́mọ rán lóúnjẹ.
Maybe you're sick, your enemies send food.
Ó lè sọ̀tà rẹ̀ ní mọ́ bọ́ lọ́ta.
It may be your enemies that is grinding pepper for you.
Níbi o ti ń lọta tẹ́ fi ń so bẹ̀.
Where you are grinding pepper, it may even be your enemies.
Ó lè ṣèkó, ó lè sọ̀tà rẹ̀. Táyé rẹ̀ bá dáa.
If your life is meaningful,
Ó lè rẹ̀ rọ́kọ́ ọmọ ìlọta tẹ́ fi mọ́ ṣe bẹ̀
you may buy a grinding machine to be cooking.
Ó lè kẹ́ tiẹ̀ mọ́ ra nǹkan ládùúgbò bẹ́ẹ̀ tí mọ̀ mọ́.
You may not have buy anything in your neighborhood and go straight to the main market.
Kó o máa lọ Bódìjà lọ ra nǹkan. Táyé rẹ̀ bá nítumọ̀.
If your life is meaningful, the power the enemy is using because of lacking on people, all the spirit of lacking on you will go out in Jesus' name.
Agbára tó tà ń lò. Nítorí àìní lórí àwọn èèyàn ti pọ̀ Gbogbo ẹ̀mí àìní láyé yìí lónìí yóò jáde lórúkọ Jésù. Téèyàn bá ní, kò ní lè ṣe tó yẹ kó ṣe.
If you don't have, you will not be able to do what's supposed to do.
Inú ẹni tí ò ní òkè ń dùn
And the people who are in lacking will not be happy.
Ẹni tí ń wá tí ó jẹ tí ò rí.
Looking for what to eat and did not see.
Yóò lọ jẹ́ńjẹ lọ́dọ̀ ọ̀tá.
We go and eat food from the enemies.
Oúnjẹ ọ̀tá dẹ̀rẹ̀ ó ní poison inú.
And the enemy's food has been poisoned.
Wọ́n á ti fo ogun eku inú ẹ̀ tí wọ́n máa díẹ̀ díẹ̀.
Must have been poisoned.
Ìwọ ò ní mọ̀.
You will not know.
Torọ́ tà á.
Because the enemies, they will not be happy.
Inú wọn ò dùn. Sí gbogbo ẹni tí ń ké pọ̀ lọ́run.
To those that are calling upon God.
Sí gbogbo ẹni tí ń wá lọ́run.
To those that are seeking for God.
Sí gbogbo ẹni tó nígbàgbọ́ náà lọ́run.
For those that believe in God.
Ó wá ní pa mí mọ́.
Preserve me
Lọ́wọ́ ìmọ̀ kọ̀kọ̀ àwọn èèyàn búburú.
from the secrets of the enemies.
Lọ́wọ́ ìrúkèrúdò wọn.
From all their things.
Àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀.
From the sinners.
Kí ni ìrìnkèrindò?
From the insurrections of the workers of iniquity.
Nǹkan kan tí ò jáyè rẹ̀ ọ́ sẹ́tù.
What did not allow your work to be settled?
Iṣẹ́ ọmọ rẹ̀ ọ́ sẹ́tù.
And your children's work are not settled.
Àwọn ọ̀tá náà ń da gbogbo ẹ̀rú o.
The enemies destabilize everything.
Ìrúkèrúdò.
And every insurrection, everything will just be going and falling.
Gbogbo rẹ̀ ọmọ jábọ́. Bó ṣe ń gbé ní jábọ́, bó ṣe ń gbìyànjú ní dàrú.
As you are trying, will go
Ibi ẹgbẹ́ rẹ̀ gbà kọjá.
Where your mates are passing, that they succeed.
Tí wọ́n ṣàṣeyọrí. Ìwọ débẹ̀ kò ní ṣe ṣe.
You get there no way.
Ogun ìrúkèrúdò ni.
It's a problem of insurrection.
Àwọn tó máa ń da omi ògo ayé èèyàn rú.
And those that destabilizing your glory.
Wọ́n á da omi ayé èèyàn rú.
They are going to destabilize everything.
Torí káyé èèyàn mọ́ bá lójú.
Because the life to be meaningless.
Sóò ní gbàdúrà lẹ́nìí.
Won't you pray today?
Wọ́n ń bẹ́ lé wọ́n ń bẹ́ lé mi.
They are in your house, they are in my house.
Wọ́n ń bẹ́nu ẹbí, wọ́n ń bẹ́nu ẹbí mi.
They are in my relatives, they are in your family.
Wọ́n ń bẹ ládùúgbò bí a jọ ń gbé.
And they are in our neighborhood.
Wọ́n ń da gbogbo ọ̀nà ẹrú jojúmọ́.
And destabilizing your ways.
Wọn ò jọkọ rẹ̀ ọ̀rọ̀ náà lọ.
They do not allow your husband to have a way out.
Wọn ò jọ nísinmi ní ọkọ.
They do not allow to have a rest of mind.
Ìkọ̀kọ̀ ni wọ́n ń ṣe o.
They are doing it secretly.
Àwọn oníṣẹ́ ìkọ̀kọ̀ ni o.
And the secret workers and the workers of iniquities and the wicked ones.
Bíbélì pé àwọn lóníṣẹ́ ẹ̀ṣẹ̀. Àwọn ìka ènìyàn. Wọ́n wọ ẹsẹ̀ kẹta.
Verse 3.
Ẹni tí ó pọ́n wọn bí ẹni pé idà.
Who wear their tongue like a sword.
Wọ́n á sọ̀rọ̀ burúkú sí ọ́n gbangba.
They are going to say good things.
Ọ̀rọ̀ tí ó bọ̀ nínú jẹ́ wọ́n á tún sọ ń kọ̀rọ̀.
And they are going to say it secretly.
Ahọ́n wọn mú bí idà ni.
And their tongue is so sharp like a sword.
Kí ló dé táwọn wọn mú bí idà?
Why is their tongue so sharp like a sword?
Torí pé wọ́n fẹ́ ta ọ́ lọ́fà.
Because they want to shoot out on you.
Ọfà ọ̀rọ̀ sísọ wà.
And the arrows, Do not come.
Tá bá ta sínú ayé yẹn.
When it's being shot in someone's life, and the life will be meaningless, and it's going to destabilize.
Ayé ò ní nítumọ̀ o. Ayé ó máa dàrú. Ayé yẹn ó máa rú papọ̀.
Life will be destabilized.
Tá bá ta síbi iṣẹ́ rẹ.
When it's being placed on your work, it's a very big problem.
Ogun burúkú ni o. Wá wo ohun tí Bíbélì wí ń bí.
Look at what the Bible says.
Tí wọ́n sì fọ́ ọrùn wọn lé láti ta ọfà wọn, àní ọ̀rọ̀ kíkorò.
And bend their bows to shoot their arrows, even bitter words.
Orí wọn fọ́rùn wọn lé.
And they bend their horn.
Ìtumọ̀ ẹni pé mi ní padà.
I will not go.
Ọlọ́run ó lé wọn padà lẹ́yìn.
God will send them back.
Ó ṣàmì.
You are not saying amen.
Àwọn ọ̀tá rẹ kó lé wọn padà lẹ́yìn rẹ.
Enemy death will chase them away.
Ọlọ́run ó fara ní wọn.
God will torment them.
Ó gbọ́n tọ́nà ṣe ni.
What they say.
Wọ́n ní ọ̀rọ̀ kíkorò lẹ́nu.
And they have a sharp word.
Ọfà ọ̀rọ̀ ṣé wọn ò ti tálù ọ́?
And they've been shot you with this.
Ọfà ọ̀rọ̀ wọn tó bá tálù yàn.
And if they shot you with this, it's as if you go and commit suicide.
Á dàbí kó lọ pokùnso. Ó ṣe kékọ̀ọ́ lọ́nà láàárọ̀ yìí.
Why don't you call on God this morning?
Wọ́n ti tafà síbi iṣẹ́ rẹ.
And your work has been shot with arrows.
Wọ́n ta sínú àgọ́ ara rẹ.
Have been shot in your body system.
Ó gbádùn ayé rẹ mọ́.
You did not enjoy your life any longer.
Kí n Bíbélì wá wí bí.
What did the Bible say?
Ọ̀rọ̀ kíkorò ni wọ́n ta sáyé rẹ o.
And they even bitter words.
Ọfà dẹ̀ ni.
And to arrow.
Alé wọn lé wọn wọn padà.
And they did not go back.
Wọ́n padà lẹ́nìí.
They are going to go back today.
Ẹni tó lòní jẹ́yàn padà lẹ́nìí.
The person that said you not because somebody will go back.
Ẹni tó lọ́mọ yóò ní fún yín lóúnjẹ òòjọ́ yóò padà lẹ́nìí.
They will all go back today.
Ẹni tó lọ́mọ ọmọ ní lára yóò padà lẹ́nìí.
Say they will torment you will go back.
Ẹni tó lọ́mọ ọmọ pọ́n yín lójú yóò padà lẹ́nìí.
Say we afflict you will go back.
Gbogbo ẹni tó ń dìde ogun sí.
The person that stand against you, God will chase them away.
Olúwo lé wọn padà lórúkọ Jésù. Kí wọ́n kí ó lè máa ta ọfà ní kọ̀kọ̀.
For them to shot arrows in secret and shot their evil arrows to those that have been called.
Kán lè máa tọ́ ọfà kọ̀kọ̀ wọn sí àwọn tí a pè. Ẹsẹ̀ kẹrin nu àwọn wo la pè?
And what do you call?
A pè ọ wà ń bí lẹ́nìí.
You've been called, you are here today.
Ọlọ́run pè mí mo ṣe ń ṣiṣẹ́ yìí.
God called me, that's why I'm doing this work.
Gbogbo ẹ̀yin tí ojú Ọlọ́run bẹ lára yín.
God that those eyes are on and the evil eyes, all arrows shall go out.
Tí ọfà òkùnkùn wà lára yín. Lónìí ọfà ó jáde. Àwọn tá a pè tán lógo.
Those that have been called, those that have been chosen that are glorious, those that have the focus where they are going, enemies fight.
Àwọn tá a yàn tán lógo. Àwọn tán níbi tán lọ́lọ́ tá ń bá jà. Ó ṣẹ̀wọ̀n.
You did not offend them, and they are made angry because of what you got.
Wọ́n ń bínú tó gbé wáyé. Lónìí Ọlọ́run ó jà wọ́n bọ́.
God will make them down.
Ọmọ rẹ wà ní àjò.
And your son or your daughter in the journey, they not have a way out.
Kò rọ́nà lọ. Wọ́n dẹ̀ ń pọ̀ níyà ọmọ London.
And they are calling you with that name.
Ọmọ tí ẹ̀ wá ní àjò ayé rẹ wà lójú kan náà.
And your journey is still stagnant.
Àwọn ọ̀tá burúkú yìí ni o.
These evil enemies, you've been called to joy.
A ti pè ọ́ síbi ayọ̀. A ti pè ọ́ síbi ògo.
You've been called to the glory.
Wọ́n máa ń tafa.
And they are shooting their arrows.
Lójijì wọ́n tafa sí i.
Then where they are shot their arrows.
Wọ́n kò sì bẹ̀rù.
And they do not fear.
Ìka ìbẹ̀rù o.
And the wicked one do not fear.
Ẹ̀ ń fẹ́ ba tiọ̀ jẹ́.
They want to destroy you.
Ọlọ́run ó gbèdè láàárọ̀ yìí.
God will enter good them.
Ẹni tó fẹ́ kó o ṣubú ò ní bẹ̀rù.
The person that wants you to fall and say we are going to meet and chase They will never meet you.
Wọn alálẹ̀ àbá. Wọn ò ní bá ọ. Tán bá ti bọ́ ọ bọ̀ mọ́ wọn lọ́wọ́.
You are going to be out of there.
Ọlọ́run ó pọn ọmọ rẹ lọ́wọ́ wọn.
God will deliver your children.
Kò sẹ́ni tí ò lógo.
No one that is not glorious.
Àwọn mélòó náà rógo lò?
How many use this glory?
Ṣé ìsọfà náà ta lu ògo rẹ?
Is this not the arrows that we shot against your glory?
Inú ẹ̀rù lògo rẹ ń gbé.
In fear your glory dwells.
Àwọn tó ń yọ ọ́ lẹ́nu ò bẹ̀rù.
Those that torment you, they did not fear.
Látòní lẹ̀ wọ́n náà mọ́ bẹ̀rù mọ́.
As from today, don't panic.
Ojú sọ̀tà tó ń bẹ́ jà.
Face your enemies.
Ó tó gẹ́ ọmọ Léfì.
It is enough.
Ń tẹ́ ilé mi tó gẹ́.
This one is enough.
Ẹ padà lẹ́yìn mi.
Get away from me.
Wọ́n padà lẹ́yìn ẹ lórúkọ Jésù.
They are going to get away from you in Jesus' name.
Wọ́n sì gba ara wọn níyànjú
And they encourage themselves
ní ọ̀ràn búburú.
in evil matter.
Ó ti ráwọn ìka èèyàn.
See the wicked people.
Kò sí tán fẹ́ ju kó bàjẹ́ lọ.
There's nothing they want that to be destroyed.
Jẹ́ kí n sọ fún ọ.
Let me tell you, enemies, and they destabilize the journey.
Ọ̀tá wọ́n máa ń dàní olóore rú o. Nítorí ẹ̀ máa ń wá ni pé àṣeyọrí nípa tiwọn.
And what they want is that the success concerning them.
Tọ́lọ́mbà láṣẹ láṣẹ o.
If God wants to do us, we are going to do it.
Ẹ mọ̀ kànjú sọjọ́ náà lọ o.
Don't be haste more than God.
Àtìgbà mo ti dénú ayé mi.
As our daddy was in this life, I see the life as this.
Tí mo ti ráyé bó ṣe rí. Mo rí pé kò sí tí mo lè ṣe lẹ́yìn Ọlọ́run.
There's nothing I can do without God.
Kí n tó lọ ṣe nǹkan màá lísìn.
Listen carefully to God's instruction.
Màá gbàdúrà.
Pray.
Ṣé mo lè ṣe é?
Can I do it?
Omi tó wà níwájú mi ṣé mo lè là kọjá?
Can I sojourn this?
Kì í ṣe pé màmá wọnú omi níṣẹ́ wọn gbàdúrà.
It's not so when I enter the water, I'm going to pray.
Àwọn kan fẹ́ ṣe project wọn gbàdúrà.
Some people embark on project, they do not pray.
Nǹkan rẹ̀ wù wọ́n wọn gbàdúrà.
If they want good things, they do not pray.
Bó ló fẹ́ ṣàṣeyọrí?
How do you want to succeed?
Torí àwọn tó ń sọ ẹ́ pọ̀.
Because they are looking for you too much.
Àwọn tó ń bínú ẹ́ pọ̀.
Those that are angry because of you too much.
Àwọn tó fẹ́ bọ̀ ọjà pọ̀.
They want to fight with you.
Àwọn tó fẹ́ ní ọ́ là pọ̀.
Those that want to torment you.
Gbogbo wọn pátá.
Every one of them.
Lónìí.
Today, they are going to fall.
Wọ́n ṣubú. Ó ṣàmì.
You are not saying amen.
Wọ́n sì gbìmọ̀ Àti dẹ́kun sílẹ̀ ní kọ̀kọ̀.
And the commune of laying snares in the secret.
Lẹ́yìn tán ta falù ọ̀tán, wọ́n tún ti dẹ́kun.
After the arrows have been shot and the problems of the secret.
Okun kọ̀kọ̀. Ó jáde nílé rẹ̀ láàárọ̀ yìí.
You go out this morning.
Àìmọye okun kọ̀kọ̀ ló ti ré kọjá.
Many secret things you passed away.
Okun pé bó ṣe jáde kó má padà wọlé mọ́.
And that you not to come back again.
Iṣẹ́ ọ̀tá ni ò ní rí.
This is the work of the enemies you will not see.
Ìwọ ò ní mọ̀.
You will not know.
Wàá wo wọn dẹkun kọ̀kọ̀.
And they make a snare.
Kí ló ṣe fún wọn?
What have you done?
Kí ni tó fa gbogbo eléyìí?
What is the cause of all this?
Ó gbọ́n tó wí ni.
What is this?
Wọ́n sì wí pé ta ni yóò rí?
They say, "Who shall see them?
Ta ni yóò rí wọn?
Who shall see them?"
Bí ká ṣe mọ́ ronú nu o.
As all the wicked ones, God has seen everything.
Ṣùgbọ́n Ọlọ́run rí ohun gbogbo. Gbogbo ìhà tó ti ń yọ lẹ́nu.
All his sight tormenting you.
Ọlọ́run ó bì mọ́ wọn ṣubú.
God is going to make them fall.
Ìdí rẹ̀ tí David fi wá pe Ọlọ́run.
This is the reason why David called on God.
Ọlọ́run, mo ti dé o.
God, I have come.
Mo fẹ́ kó o tú àwọn ọ̀tá mi ká.
I want to scatter my enemies.
Mo fẹ́ kó o tẹrí wọn bá.
I want to make them bow.
Mo fẹ́ kó o pín wọn níyà.
I want them to separate them.
Mo fẹ́ kó o dààmú wọn rú.
I want to destabilize them.
Mo fẹ́ kó o sọ agbára wọn dasán.
I want to make them powerless.
Ọ̀tá kan lé ọ.
A enemy is chasing you.
Kí ló lé láyé rẹ?
What is chasing after you?
Ayọ̀ kan ń bẹ fún ọ ni.
A joy is in front of you.
Ìṣeré kan ń bẹ fún ọ ni.
A success is in front of you.
Ògo kan ń bẹ fún ọ ni.
A joy before you.
Ọ̀tá kan lé ọ.
Enemy is upon you.
Wọ́n láwọn ò ní jáàánú ó dìde fún ọ.
They will not allow mercy to arise for you.
Olúwa ní irọ́ náà ń pa.
God said that it's a lie.
Olúwa lòun ọgbẹ́.
He is going to deliver you. God.
Òun ọ̀tàn mọ́lẹ̀ sọ́nà rẹ.
He is going to shed light on your way.
Àwọn ọ̀tá kan sọ pé ò ní lọ.
The enemy say you will not go.
Gbogbo ìdè àtòkùn tí wọ́n fi dì ọ́.
All the shackles and bondage that have been used to tie you down.
Olúwa lòun ọjà.
God is going to break it.
Ó ti wá lónìí.
And you've come today.
Gbogbo iṣẹ́ ọ̀tá ó dàrú.
All the works of the enemy shall be destroyed.
Gbogbo iṣẹ́ èṣù ó dàrú.
All the enemies shall be destroyed.
Gbogbo ọ̀nà tí wọ́n bá gbà lórí rẹ.
All the ways they want to do on your life is going to render them powerless.
Olúwa sọ̀dásán. Ọ̀tá mẹ́ta ló wà.
Three enemies.
Kìíní, ọ̀tá ẹran ara.
The first enemy and the enemies of the flesh.
Ọ̀tá ẹran ara.
Enemies of the flesh.
Ẹran ara ń gbógun ti ẹ̀mí.
Enemies is making war for the because they are not no longer.
Nítorí pé wọn ò jọ sí papọ̀. Àwọn kan ẹran ara lọ sọ́wọ́ èṣù.
It's the flesh that put them in the hands of the devil.
Wọ́n ti rọ̀ jù nínú ara.
They are so soft in their flesh.
Wọ́n ti rọ̀ jù.
They are so soft.
Ọfà òkùnkùn.
It's the arrow. Arrows of the darkness.
Ó máa ń lọ ń bá ẹni tí ẹran ara ti borí.
Go and meet the one that the flesh has surmounted.
Nígbà tí ẹran ara bá ń darí èèyàn.
When the flesh is directing someone, it's an enemy.
Ọ̀tá ni o. Ìkejì.
The second one is the enemies of the sin.
Ọ̀tá ẹ̀ṣẹ̀ wà o. Ọ̀tá ẹ̀ṣẹ̀ wà.
Enemy of sin.
Ìkẹta.
The third one.
Ọ̀tá bínú ẹni.
And the enemies that just make angry.
Sórí gbogbo àwọn ọ̀tá yìí.
All these three enemies working against your glory, working against success, working against elevation.
Wọ́n ń ṣiṣẹ́ lòdì sí ògo èèyàn ni. Wọ́n ń ṣiṣẹ́ lòdì sí àṣeyọrí. Wọ́n ń ṣiṣẹ́ lòdì sí ìgbéga. So wá níbi àwọn ọ̀tá yìí wà.
Can you see where the enemies are?
Àwọn kan wà fojú rí wọn.
There are some people who see them.
Àwọn kan wà rí wọn o.
Some we do not see them.
Àfojú rí wọn.
We do not see them.
Ẹni tó fojú rí tó ń pè lọ́tà.
The person that you see and you call enemy.
Ó ń fẹjọ́ ẹ lọ sọ àwọn tẹ́ ẹ̀ rí ni o.
And make your matters the one you do not see.
Ìdí rẹ̀ tó fi pe Ọlọ́run pé Olúwa.
This is the reason why I'm going to call on God.
Gbìjà mi jà.
Lord. Come and avenge for me.
Lọ bá ń tú wọn ká.
Come and scatter them for me.
Bá ń tú wọn ká.
Scatter them for me.
Ọlọ́run fẹ́ ṣàánú fún ọ lónìí.
God wants to be merciful on you.
Àwọn ọ̀tá ẹran ara.
Enemies of the flesh.
Ọ̀tá ẹ̀ṣẹ̀.
Enemies of sin.
Àwọn ọ̀tá gbogbogbò.
Enemies of the public.
Wà ní kọ́lọ́run bá wọn jà.
God should destroy them.
Ẹni tó lè borí wọn lọ́lọ́run.
The one that can conquer them is God.
Ó dẹ̀ borí lónìí.
You are going to overcome.
Tó o bá ti borí, ìyípadà ó dé.
If you overcome, there is going to be a change.
Ìtura ó dé.
Comfort will come.
Ìgbéga ó dé.
Elevation will come.
Ìlọsíwájú ó dé.
Progress will come.
Àánú sọ̀rọ̀.
Mercy will speak.
Olúwa fẹ́ ṣàánú rẹ.
God wants to be merciful on you.
Wọ́n fẹ́ síjú àánú wò ẹ́.
Want to be compassionate on you.
Ìwọ wo orin Dáfídì. Orí 67.
Look at the book of Psalms, verse, chapter 67,
Orí 67 wo ẹsẹ̀ kìíní.
verse 1.
Orin Dáfídì orí 67 wo ẹsẹ̀ kìíní. Kí Ọlọ́run kí ó ṣàánú fún wa. Ó ṣàmín.
Amen.
Kí iṣẹ́ nìkan ló ní ó ṣàánú fún o. Kí ló fẹ́ mi nìkan o.
God be merciful unto us.
Kó ṣàánú fún wa.
So be merciful unto us.
Kí ó sì máa bí sí fún wa.
And bless us.
Ohun tó nílò rèé o.
This is what you need.
Kí ó sì ṣe ojú rẹ̀ kí ó mọ́lẹ̀ sí wa ní ara.
God is supposed to shine upon us.
Nǹkan mẹ́ta tí mo fẹ́ kó máa tọrọ bá ṣe lọ rè.
Three things I want you to ask as we are going.
Fàánú gbà mí lọ́wọ́ ọ̀tá mi.
Use the mercy to deliver me from my enemies.
Ọ̀rẹ́ tó dàbí ọ̀tá.
The friend that be like enemy.
Fàánú tú láṣìírí.
Oh Lord, use your mercy to reveal it.
Ẹni tí ń gbógun ti àtijẹ́ rẹ.
Waging war against how to use.
Olúwa fàánú gbé wọn dànù.
God, make your mercy to sweep them away.
Jẹ́ kí n sọ kíní kan fún ẹ.
Let me tell you one thing.
Tó o bá lọ nínú ìjọ kan.
If you are going to church, If you go to a church,
Tó bá ń lọ nújọ kan, tó bá ti lọ ọbẹ̀ tó pẹ́ mẹ́, bóyá wọ́n ṣe nǹkan sí ọ, tàbí wọ́n lọ ṣe nǹkan sí yàn, ọ̀rọ̀ yẹn wá dàrú láàrin yín.
if you so tarry there, maybe something has been done to you, or something has been done, And the thing now escalates.
Bẹ́ẹ̀ ni ẹ bá ṣe kúrò nújọ, eré tí ọmọ sá ni pé kíjọ yìí ó tú.
Immediately somebody come what you'll be doing is that as the church will be destabilized, It usually occurs.
Ó sábà máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Kíjọ yìí ó tú dànù jọ.
The church should be destabilized.
Wọ́n ti gbàgbé pé ẹni tó jọ ní ọ̀rọ̀ kọ́ ló níjọ.
They forgotten. The person that have the matters together do not own the church.
Ẹni tó níjọ ní Kristi.
The person who owns the church is Christ.
Nígbàkigbà tó bá fẹ́ kúrò níjọ kan, wọ́n sọ̀rọ̀ àrẹ dọ̀tá mẹ́ o.
Whenever you want to go out of a church, don't turn yourself to an enemy.
Òjò kan lè pa wọlé kan ní gbagba.
And you can come back again.
Àwọn kan ti lọ ń mírì.
Some people have come, gone, and they still come back.
Wọ́n tún padà wá. Nígbà tó ń balẹ̀ jẹ́.
When they did not destroy everything, if you destroy, they will not be able to come back.
Bọ̀ tó bá balẹ̀ jẹ́, ò ní lè padà. Ìtìjú ò ní jẹ́ ò lè padà.
Shame will not allow you to come back.
Ẹ̀gàn, ìwà burúkú tó wò ní ojú ò lè padà.
The bad character will not allow you to come back.
Ẹ wo èèyàn wa kan wá ń jọ Sunday.
Look at someone came on Sunday and he worked here.
Àjọ ṣiṣẹ́ bí àjọ ṣe wàhálà bí ni. Ẹ̀yin tẹ́ wá ń gbà kórè ẹ̀ rí i.
You that you came at the period of harvest, you see him.
Ó ní mo ta lọ́rẹ́ ń gbà kórè.
He was the one that was giving money to.
Ó lòun wá Ìbàdàn.
He came to Ibadan.
Ó lòun wá rò wípé òun gbọ́dọ̀ wá bílẹ̀nì wá ṣẹ̀sìn.
He now think that he must come for service.
Sọ́mọdé kò balẹ̀ jẹ́ ní.
You know the reason. He did not destroy the ground.
Kí ló dé tí ẹnìkejì rẹ̀ ò tẹ̀lé wa?
Why can't the second one follow him?
Tó bá ti balẹ̀ jẹ́, wọn ò ní lè wá.
If they destroy everything, they will not be able to come.
Kíbi tó bá ti fẹ́ kúrò.
Whenever you want to leave, don't destroy everything there.
Má balẹ̀ jẹ́ o. Má wọ̀ náà pé kíbi ò dàrú.
Don't allow you to be destroyed.
Má rù bẹ́ẹ̀ papọ̀.
Don't steer everything up.
Ẹni tó níjọ ni Jésù.
The person who owns the church is Jesus.
Agbára tó lórí ìjọ pọ̀.
The power that you have over the church is so numerous.
Ó dàbí ẹni pọ̀ lọ́nbọ̀ rẹ̀ jà ní.
It seems as if you are fighting with your friend.
Aláàánú rẹ̀ ọlọ́mbà jà.
You are fighting with your benefactor.
Pé màá jó yé wọn.
You'll say, "I will let them know.
Màá jágbára, màá yán ọmọ agbára mi.
I will let them to know my power."
O lágbára kankan.
You are powerless.
Ó wà mọ́ gbàdúrà pé kí Ọlọ́run kó ṣàánú fún wa.
You now be praying that God should be merciful on us.
Èmi àtọmọ àtìyàwó mi wọ́n kọ́.
Me and my children and my wife, my benefactor.
Àwọn olóore mi. Olúwa bá ń ṣàánú fún wọn.
God be merciful
Kí ó sì bísí fún wa.
and bless us and for us to multiply in blessing in everything.
Ìyẹn ni pé ká di púpọ̀. Nínú owó, nínú ọrọ̀, ní ìbùkún. Kọ́wọ́ ọ̀tá kúrò lórí ìṣeré wa.
And the hands of the devil to be swept off and our life to be meaningful.
Káyé wo nítumọ̀. Ó wá ní kí ó sì ṣe ojú rẹ̀ kí ó mọ́lẹ̀ sí wa lára.
And his cause to face shine us upon us.
Káwọn ọ̀tọ̀ mọ́ bàtúmọ̀ tọ́ lọ́fà.
Enemies not to shoot arrows on you.
Gbogbo ọ̀fọ̀ ọ̀tá lára rẹ lónìí.
All the enemies' arrows on you.
Ọfà ìjákulẹ̀.
And the arrows of dejection, offers of affliction, arrows of wretchedness, arrows of sickness, arrows of affliction, arrows of hatred, arrows of lack.
Ìpọ́njú. Ọfà òṣì. Ọfà ìsàn. Ọfà ìnira. Ọfà ìkórìíra. Ọfà ìní. Yóò jáde láàárọ̀ yìí lórúkọ Jésù.
We go out in Jesus' name.
Dídé kó jẹ́ gbàdúrà.
Rise and let us pray.
Àdúrà kan tí mo fẹ́ kó gbà rí.
This prayer point I want you to offer.
Gbogbo ọfà tó wà ní àgọ́ ara mi.
All the arrows in my blood system.
Ó mọ fagídí lé ní o.
You are going to chase it away with stubbornness.
Ìgbà tó wọnú àgọ́ ara ẹ kò rọrùn.
When you want to enter, it's not convenient.
Agídí ló fi wọ bẹ̀.
It's by stubbornness it enter.
Ìwọ náà gbàdúrà.
You are going to pray.
Bọ́ bá bí ọba fẹ́ gbà lọ gbà lọ.
If where you want to go, you should go.
Ẹnìkan tí ń ṣe wíwín lẹ́gbẹ̀ẹ́ rẹ yẹn.
Someone that is just doing lukewarm.
Tó bá jáde lára rẹ̀, tó bá bọ́ bẹ̀, tó bá
If you go out of your body and go to his body, you are going to pray.
Ó gbàdúrà. Gbogbo ọfà tí ọ̀tá ti ta lù mí.
All the arrows that have been shot into me, arrows of lack.
Ọfà ìníwá o. Tó bá ti tẹ̀ èèyàn ní ló lọ́mọ́.
If you have been shot, you will not have money.
Ọfà òṣì wá o.
Arrows of wretchedness, arrows of death, arrows of affliction,
Ọfà ikú wá o. Ọfà ìpọ́njú wá. Ọfà tí mo ń sọ ọkọ di ọ̀tá ya.
arrows that turn wife to be enemy.
Ọfà tí ìjẹ́ èèyàn lọ́kọ tí ìjẹ́ èèyàn láyà wà.
Do not allow you to have husband nor wife.
Tó bá ti tálù yàn báyìí.
If you are shot again, people will not see you again.
Àwọn èèyàn ò ní rí yàn mọ́. Wà wá mọ̀ wo rẹ̀ pé síbẹ̀ mo wọ́ọ̀sì tó Síbẹ̀ mo rí náà ni.
You will not be looking at yourself. Is this how arrows is with you?
Ọfà ti wà lára rẹ̀. Ọ̀pọ̀ ni wọ́n ta.
Many has been shot, and God is going to release In your life shall be chased So all arrows,
Ṣùgbọ́n Olúwo tú àṣírí ọfà náà. Nínú ayé rẹ̀ yóò lè jáde. Wà wá sọ pé gbogbo ọfà. Ìnira táyé fi sí mi lára.
Torment that has been put into me, that have been shot against me.
Tó ta sí mi lára. Wà á mọ̀ ní kó máa jáde.
Go out.
Tó bá wù ọmọ gbàdúrà lẹ́gbẹ̀ẹ́ bá wà.
If you like, don't pray.
Tó bá wo ojókòó tiẹ̀.
Just go there.
Ọfà tó wà lára mi.
Arrows that in me, that don't allow my life to be meaningful.
Tí ò jáyé mi ó lójú. Ọyẹ jáde lórúkọ Jésù àdúrà. Ọfà ìmùlẹ̀ òkùnkùn.
Arrows of the kingdom of darkness.
Ọfà ìmùlẹ̀ ikú.
Arrows.
Ọfà ìmùlẹ̀ òṣì.
Arrows of wretchedness.
Ẹ jáde lára mi.
Get out of me.
Lọ́rọ̀ ọmọ mi àtayà mi, ẹ jáde.
Get out of me.
Lára olóore mi, ẹ jáde.
From my benefactor, get out.
Ẹ máa gbàdúrà.
Begin to pray.
Ọfà jáde lára mi.
This arrow, get out of me.
Ẹ̀yin obìnrin, ẹ jẹ́ gbàdúrà.
We may pray.
Ẹ gbàdúrà fara yín, ẹ gbàdúrà fọmọ, ẹ gbàdúrà fọkọ yín.
Pray for your children. Pray for your husband.
Ẹ̀yin ọkùnrin sẹ́yìn ní gbàdúrà ní.
Men want to pray.
Ọfà rẹ̀.
Arrows of sickness.
Ọfà ìsàn.
Arrows of sickness.
Níbi ó fọ́ ọ sí, ó yá jáde.
Arrows of wretchedness, go out.
Níbi ó gbé ọ sí, ó yá jáde.
Where you've been, get out.
Èmi kọ́ mo ní ọ́.
I don't own you.
Mo lómi kọ́ mo ní ọ́.
I don't own you.
Èmi kọ́ ni mo ní ọ́.
I don't own you.
Mo dìnnà rẹ.
I disown you.
Ó yá jáde lára mi.
Get out.
Ọfà ikú jáde.
Arrows of death.
Ó ní kú.
You will not die.
Ó mọ yè ni.
You will live.
Ọmọ rẹ ò ní kú o.
Your children will not die.
Wọn ò ní gbọ́kọ lọ́wọ́ rẹ.
They will not snatch your husband.
Wọn ò ní fàìsàn gbọ́ lọ́wọ́ ọkọ rẹ.
They will not allow sickness to
Ẹ̀yin ọfà burúkú.
Evil arrows.
Ẹ jáde.
Get out.
Ẹ máa lé jáde.
Chase them away.
Ọfà òṣì.
Arrows of Arrows of shot against my work.
Ọfà tó ta síṣẹ́ mi. Ẹ máa jáde.
Go out now.
Ọfà tó ta sójú iwájú mi.
Arrows of shot against my future.
Ó yá, ẹ máa jáde.
Go out.
Ẹ máa jáde.
Go out.
Ẹ máa jáde.
Go out.
Ẹ̀yin obìnrin, ẹ gbàdúrà.
Women, pray.
Ọfà ìkórira.
Arrows of hatred.
Ẹ jáde.
Go out.
Ayọ̀ ṣètẹ́wọ́gbà jù báyìí lọ.
It's supposed to be acceptable more than this.
Ayọ̀ ṣètẹ́gbà lọ́dọ̀ ọkọ rẹ̀.
It's supposed to be acceptable from your fiancé, from your benefactor, from your wife.
Lọ́dọ̀ àfẹ́sọ́nà rẹ̀, lọ́dọ̀ olóore rẹ̀. Lọ́dọ̀ aya rẹ̀. Ọfà ìkórira jáde.
Arrows of hatred, go out.
Ẹ fi mí sílẹ̀.
Leave me.
Ẹ̀yin ọ̀tá tẹ́ ẹ tọ́fà sí mi lára, ẹ fi mí sílẹ̀.
Enemies. That will be shot against me.
Ẹ máa gbọ́fà yín lọ.
Take away your arrows.
Lórúkọ Jésù ní àgbàdúrà.
In Jesus' name, pray.
Wàá máa sàmì dáadáa.
You are going to say amen.
Bàbá, lórúkọ Jésù.
Father, in Jesus' name,
Ẹ̀mí ọ̀fà.
the spirit of arrows,
Orúkọ kórúkọ kórí ọmọ jẹ́.
any names that can be bearing, I command, I decree.
Mo pálásẹ̀ mi ọ̀dọ́ alábàá. Ó yá jáde lórúkọ Jésù.
Go out in Jesus' name.
Lágọ̀ọ́ ara yín.
In your body system, on your work, on your exam, on your on your children, on your wife and husband.
Lórí iṣẹ́ yín. Lórí àti làlùyọ yín. Lórí àti jẹ́ èèyàn yín. Lórí ọmọ yín. Lórí ọkọ àtaya. Ẹ̀yin ẹ̀mí ọ̀fà jáde.
The spirit of arrows, go out.
Bíbélì sọ pé àyè ó pa àwọn àjòjì ẹ̀mí.
The Bible said all the evil spirit, all the evil spirit In the life of these people, on their works, on their glory.
Ìwọ fa àjòjì ẹ̀mí ní ọ̀. Nínú ayé àwọn èèyàn yìí. Lórí iṣẹ́ wọn. Lórí ògo wọn. Àjòjì ẹ̀mí ní ọ̀.
You are a strange spirit.
Ó ní wọ́n fi ìbẹ̀rù bo sájáde mi kọ́ fi wọn.
They are going to go out with fear.
Ọyá Jésù ń sọ̀rọ̀ fún yín báyìí.
And Jesus is talking to you.
Ẹ̀yin ọ̀fà jáde.
Go out, you arrows.
Ọfà ìní.
The arrows of poverty.
Ọfà òṣì.
Arrows of poverty.
Ọfà ìsàn.
Arrows of sickness.
Ọfà ikú.
Arrows of death.
Ọfà ìjákulẹ̀.
Arrows of dejection.
Ọfà ìkórira.
Arrows of hatred.
Mo pa ní àṣẹ ni mi ò dá lábàá.
I
Ọyẹ jáde láyé àwọn èèyàn lórúkọ Jésù.
in Jesus' name.
Látòní lọ.
As from today, be free.
Ọyẹ dòmìnira. Ẹ dòmìnira.
Be free.
Ẹ dòmìnira.
Be free.
Ìmọ́lẹ̀ Jésù kó mọ́lẹ̀ sí lára.
The light of Jesus should shine upon you.
Àánú Jésù kó máa bá yín gbé.
The mercy of Jesus to dwell with you.
Ìbísí Jésù pípọ̀ sí kó máa bá yín rìn lọ lórúkọ Jésù.
All the visitation of Christ multiply will go with you in Jesus' name.
Ògo ni forúkọ Ọlọ́run wa.
Glory be to the name of God.
Torí pé agbára lórúkọ Jésù.
Because we pray in Jesus' name, our Lord.
Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó.
Let's have our seats.
Mo kí wa pé ìlérí tí Ọlọ́run ní fólúkúlùkù pé yóò wá sí ìmúṣẹ lẹ́nu.
Greetings to you that the manifestation of God will come to manifestation.
Gbogbo ọjọ́ Sunday, aago 9 sí aago 12 tàbí sí aago 1.
Every Sunday by 9 a.m. till 12 or to 1.
Ìgbà mi àmọ́ ń da aago 2 náà.
At times by 2,
Ṣùgbọ́n àní gba àkókò yìí púpọ̀.
but we never take your time too much.
A máa ń wá sílé ìjọsìn bíi.
Come to this church.
O lè wọṣọ ara wa tó bá ní sùtánà.
You can put on your attire if you don't have the white garment.
Tó bá dẹ̀ ní sùtánà kó wọ̀ ọ́.
If you have a white garment, put it on.
Ẹ jẹ́ ká a máa retí níjọ́ Sunday tó ń bọ̀.
We will expect you Sunday.
Gbogbo ọjọ́ Tuesday bíi eléyìí.
Every Tuesday like this.
A máa ń pè ní wákàtí ìràpadà.
Hours of redemption is called.
Níbi tí ìran mi ò dérí fún rere.
Where my generation have never been for goodness.
A máa retí níjọ́ mẹ́jọ náà.
We shall be expecting you next week Tuesday.
A máa ń ṣe ẹ̀sìn kan tí a máa ń pè ní ẹ̀sìn wákàtí àánú.
The hours of mercy.
Wákàtí kan pẹ̀lú Olúwa ni.
1 hour with God.
Gbogbo ọjọ́ Wednesday ni.
Every Wednesday, you shall be expecting you.
A máa retí yín náà. Ìṣòro wa.
Our vigil, first Friday in all months.
Friday àkọ́kọ́ ní gbogbo oṣù ni. Mọ́sálá ìwé eléyìí tó ń bọ̀ yìí.
And come this month, the one that was done last and the one can come we say.
Eléyìí tá a ṣe lọ. Àwọn tó wá náà lè sọ. Mo dẹ̀ gbàdúrà.
And I pray, everyone of us, we are going to receive our right.
Gbogbo wa lárẹ̀ tọ̀ wá pa. Ọdún yìí ti ń parí lọ o.
This year is running by.
Mo fẹ́ kó o mọ̀.
I want you to know we are in the fifth month.
Ṣé bóṣù karùn-ún náà ní parí lọ Kò ní pẹ́ parí mọ́.
It will soon end.
Ntọ́kùn náà ọdún yìí.
The one that remains in this year, use it to pray.
Ẹ fi gbàdúrà. Ẹ fi sin lọ́run.
Use it to serve God.
Ẹ̀yin náà wọ́nà bẹ́ẹ̀ sì làlùyọ.
Look at how you are going to excel.
Ẹ làlùyọ lórúkọ Jésù.
You are going to excel in Jesus' name.
Mo dẹ̀ gbàdúrà pé ìbùkún ọmọ wa wá rí.
And I pray blessing will locate us.
Àánú ọmọ wa wá rí.
Mercy will locate us.
Ó mọ̀ tọ́ ọ̀rọ̀ bọ̀ àpò báyìí.
You are going to dip your hands to your pocket now.
Tí owó bá ń bẹ lọ́rẹ̀.
If you have the money,
A ti wà ní àsìkò ọrẹ dídá.
we are in the time of offering.
Ọrẹ dídá.
Offering.